Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Ṣe ló ṣe dey torture me today. My body just dey torture me today. I don't know why my body just dey do me somehow. Thank you guys for joining me once again. Thank you for your love. I'm feeling better. I'm doing better. Ẹ ṣé, mo dúpẹ́ o. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa. Thank you guys for joining me. For any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for your love. Merry Christmas in advance. Yeah, compliment of the season. Merry Christmas and Happy New Year in advance. Nǹkan Christmas ni ẹ fi ránṣẹ́ o. Gbogbo àwọn tó náwó sí mi náà fún ti birthday mi, mo really mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Orí kan lẹ́ni mo wà tí mo fi ń dúpẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò lónìí. Ẹ má gbàgbé ti Agbo Ibile Solutions for all your herbal remedies concerning fertility issues and the rest of it. They got you covered. I'm telling you, a trial will convince you. Call me, let me give you their number. I don't want to go into details today. Let us move on. Now, concerning my last video concerning the Ooni of Ile-Ife, I don't know why you people just like to mix things up or ruffle things together. Mo rí news tó kọjá lọ. Ṣé kí n má wàá sọ news tó kọjá lọ ni? Now, concerning the issue of Timothy, ẹ̀gbọ́n Timothy said something. The case is still, it has not been charged to court. We are waiting for the public police autopsy report. Then we'll know, we'll proceed over there. But there's a statement that the brother of Timothy said that got me somehow. Ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, mo pè yín síbí o. He said when the first time he saw Maye, ìyẹn Mr. Adedoyin, they were calling him Kábíyèsí, Ọba, Kábíyèsí, Kábíyèsí. Ṣé ọba pé méjì nílé Ifẹ̀ ni? Ṣé Ọ̀ọ̀ni méjìlá ní nílé Ifẹ̀ ni? Why tó ṣe ń pè ní Kábíyèsí? Ṣé oyè Máyẹ̀ tó jẹ oyè ọba ni? Ṣó ní palace ni? Mo béèrè ní o, torí wọ́n ní wọ́n ń pè ní Kábíyèsí. And I went to his own page too on Facebook. I see where he wrote he's the only one that got the ohun the àṣẹ to Yoruba land. Is this, is that? Well, àwọn ò mọ̀ rí torí kò sí ní news tí ó bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí. But ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, ṣé oyè Máyẹ̀ ṣóyè ọba ni? Ṣọ́ba ló jẹ ni? Ṣọ́ba méjìlá ní Ilé Ifẹ̀ ni? Kí ló dé tán ṣe ń pe Máyẹ̀ Ilé Ifẹ̀ ní Kábíyèsí? Why tán ṣe ń refer to him as Kábíyèsí? Ọlọ́mà ló ní ká má fi má nìyí jẹ oyè Kábíyèsí jẹ Ọọ̀ni ṣá o. Ṣé bó ṣe máa dójú tì wá náà lélẹ́yìí? Bó ṣe máa pa wá jẹ, bó ṣe máa fi wá máa ṣe ritual lélẹ́yìí? Abẹ́rẹ́ báyìí, abẹ́rẹ́ báyìí. Because I see many people go about saying he's the one that they're supposed to choose. How can he be the one to choose? Ọlọ́run ní pé kọ́ má fi má nìyẹn jẹ Ọọ̀ni of Ilé-Ifẹ̀. No one every by now kò bá ti pa gbogbo wa tán, wọn bá ti fi wá ṣètùtù tán báyìí. But more importantly, why are they referring to him as Kábíyèsí? Is Maye of Ile-Ife an Obaship title? I want to know. That aspect is not open to me. I want to know. Again, I saw a news that there's commotion in the palace of Ile-Ife over the Oloris saying that they want to be known. It's a lie. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní palace wa ní ọ̀dọ̀ bàá mi o. It's a big lie. That news is totally false. There's no commotion anywhere in Ile-Ife's palace. There's nothing commotion happening within the Oloris, abi the Ayabas. There's nothing like that happening. We have everything under control. Àwọn tó jẹ́ àwọn kan ti lọ, ṣojú ni àwọn kan ti lọ, àwọn kan ti dé fún ọdún, so kò síjà, kò sí nǹkan kan. Ẹ gbàgbé bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀.
Olori Naomi gan wálé gan, bọ̀ ìyá wọn ò tẹ̀lé wọn wá, òun fún mílíkì wọn kankan ò tẹ̀lé wọn wá. Ọdún wọn ti wá padà wá sÉkòó nísìnyí, wá pàdé bàbá lÉkòó. So there's no commotion in the palace over who is going to be known. Some of these ayabas don't even want to be on social media. Some of them don't even want the limelight. So there's nothing like a commotion that this and that, aside from the one that tó bímọ tí wọ́n ní pé kó má gbọmọ ẹ̀ síta, aside from that one. But any other thing that the Oloris are fighting themselves over, they want to become known, abi they want to come to social media and the king is not allowed. There's nothing like that happening in the palace of Baami. There's nothing like that happening in the palace of Baami. Categorically, mo fi ń sọ, mo ń fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò sí kankan, kò sí commotion ní palace títí wa o. Ẹ gbé yẹn síwájú o. Nothing like that is happening. Let's move on. So the family of Olushi Onigbesa royal family of Oshodi land, they issue a press release and appeal to Governor Babatunde Babajide Sanwo-Olu to urgently intervene and call to order Alhaji Musiliu Ayinde Akinsanya, aka MC Oluomo, chairman of the National Union of Transport Workers in Lagos, who has been soliciting to become Oba of Oshodi. Ẹ jẹ́ n kà á o, èmi kọ́ mo sọ o. Ṣé wọ́n ti gbà ti kan story pé MC máa fẹ́ jọba lÓṣòdì, àwọn èèyàn onírọ́ là ń pa, òun rèé o. Wọ́n ní it has been said in the trendy videos and news that Alhaji Ayinde Akinsanya, aka MC Oluomo, is soliciting to be appointed by the governor of Lagos State as the Oba of Oshodi. The trending news has enlightened tension in Oshodi community as MC Oluomo never hidden his desire to be Oba of Oshodi. To put the record straight, we state as follows. Alhaji Musiliu Ayinde Akinsanya, aka MC Oluomo, is a native of Ejigbo town and without any affinity whatsoever in Oshodi, and such not eligible to the throne of Oba of Oshodi. 2. That Alhaji Akinsanya, aka MC Oluomo, does not belong to any recognized land-owning family in Oshodi and is neither related to any of the two branches of Olushi Onigbese royal family already recommended by the Standing Tribunal of Inquiry into Chieftaincy Matters in Lagos State. 3. His family was not recognized as a ruling house in the Chieftaincy Declaration of 1982, regulating the selection of candidates to the stool of Baale of Oshodi. 3. Àbí 4 dẹ̀ ni, ẹ má bínú, èyí tó bá dànù bí 4 àbí 3 ni. The Tribunal of Inquiry into Chieftaincy Matters in respect to the upcoming upgrading of Baale of Oshodi to first-class Obaship status was set up by Lagos State Governor. It lasted between January 20, 2003 and December 2008, and the tribunal recommended that Olushi Onigbese family of Oshodi land is the only family eligible and entitled to the stool of Oba of Oshodi. 4 àbí 5. The findings and recommendations of tribunal was forwarded to the Lagos State Governor for implementation. Lagos State commenced implementation of the tribunal recommendation and issued a white paper to the state governor views on the tribunal recommendation upgrading the Baale of Oshodi stool to Oba to first-class Obaship status for Oshodi, Lagos State. Thereafter, several meetings were held and the state governor denied Oshodi Isolo Local Government Chieftaincy Committee to prepare a draft chieftaincy declaration in accordance with the recommendation of the tribunal. In the year 2012, after series of meetings, traditional constitutions and observation of rights, a member of Agbedegbedu branch of Olushi Onigbese royal family of Oshodi land was nominated, selected by the family as the Oba-elect, who will occupy the seat of Oba of Oshodi.
8. In 2016, Oshi Onigbese family of Oshodi land was directed to the effect payment of the sum of 250,000 naira after being paid for the approval of candidates selected slash appointed to occupy the seat of the Oba of Oshodi. The process of implementing the tribunal recommendation as contained in the government white paper was put on hold due to the pending litigation on the tribunal recommendation. Number 10. You. On the 13th day of July 2021, the Supreme Court dismissed the appeal by one of the parties aggravated over the tribunal recommendation. Number 11, they say all litigation challenging the recommendation of the tribunal set up to the Supreme Court was in favor of the Oloshi Onigbese royal family. Òun la wọ́n dẹ̀ sọ prayers and I mean signed and everything. Nǹkan tẹ̀mí fẹ́ lò kàn nìyẹn o. Ṣé ẹ rántí pé a sọ wípé MC Olúọmọ tó bá yá very soon ọmọ ẹ̀ sì máa jẹ governor Lagos State. Òun fúnra rẹ̀ wọ́n á sì nominate ẹ̀ fún Lagos State governor. Òun ló fẹ́ jọba lóṣòdì. Ìyàwó Òṣòdì ní ìsìn ní pé kò kí ń ṣọmọ Òṣòdì, pọ́mọ Èjìgbò ni. Wọ́n ní kò nílẹ̀ kankan lóṣòdì. Wọ́n ní family kí ò nílẹ̀, pé she is not from the any ruling houses. He wants to become king. You see, ṣé ẹ rí ayé yín lóde? Ẹ̀yin Lagos State nìyẹn o. Ṣé ẹ rí báyẹn? MC Olúọmọ, we kúkúmá said it before before. Very soon he will become Lagos State governor. Very soon, ó kún díẹ̀. Ǹlẹ́ MC Olúọmọ, wọn náà fẹ́ jọba lóṣòdì. Ṣé wọ́n ti ní kò sọ́ba lóṣòdì? Olúọmọ ṣàlàfẹ́ kò sọ́ba lóṣòdì. Olúọmọ MC Musiliu mi MC bí Wàsíù ṣe máa ń kì í nìyẹn, ẹ má bínú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Olórí àmẹ̀bọ̀ yìí náà ní o. Those of you doubting Thomas of Baba Aláàfin of Ọ̀yọ́, if he's the one doing kerewa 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 wa kerewa, if he's the one doing kerewa with all those his youngie youngie bride, this is your answer. This is the answer to your question. Àbẹ́rẹ́ pé bàbá gan ṣì ń kẹ, bàbá gan ṣì ń tọ́ kẹ́bẹ́kẹ́bẹ́, bàbá gan ṣì ń kẹ, wọ́n sì ń ṣe àbẹ́rẹ́ nǹkan báyìí. Wọ́n dẹ̀ wọ́n ròyìn, wọ́n ní dẹ̀ bá rí banana bàbá pé bàbá ní kinní yìí o. Wọ́n ní bàbá ní banana yẹn. Àwa mọ̀ bóyá ó sì ń le, ó sì àbẹ́rẹ́ bàbá sì ń sọ pé àwọn sì wà ń bẹ̀ o, bàbá sì ń tọ́ kébé o, àbẹ́rẹ́ nǹkan. For those of you that are doubting Thomas, this is the answer to your question. For all those of doubting Thomas, this is the answer to your question. Ṣó ti yé yín bòun? Bàbá ẹ̀ ǹlẹ́ o. On the issue of Dowen College, the issue of SLVESTER Oromoni, the 12 years old that was bullied, that died. They say 5 students of Dowen College charged with the murder of the 12 years old schoolmate SLVESTER Oromoni had been admitted to bail in the sum of 1 million naira each. The police charged the boys, who are minors, with conspiracy and homicide. Yaba Chief Magistrate Olatubosun Adeola, after hearing the bail application from the defendant counsel, ordered the defendant to produce 2 surety each in like sum. Adeola said that each of the defendant surety must be their parent and must swear an affidavit of compliance. She further held that the international passport of all the defendants must be submitted to the court. Their residence must be verified by the prosecutors, and they must stay within 2 kilometers of each resident at all times. Defense counsel Ms. Ifeanyi were also in court for the minors. Now, what me I want to, the defendants were on December 9 remanded in a juvenile home over the death of the schoolmate who was allegedly attacked in the case of bullying while in school. Now, what me I want to understand is that in this matter is that, and that 1 million naira raised the boy that is dead. Ṣé 1 million naira yẹn ṣó lè jí ọmọ tí wọ́n pa, ọmọ tó lọ sí ọ̀run àrèmábọ̀ yẹn? Ṣé 1 million naira yẹn ṣó lè? Nàìjíríà, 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 location 419. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. The DNA saga Court orders actress Ronke Odusanya's baby daddy wanted. You will recall that the social media space was saturated with the sudden breakup of this talented actress Ronke Odusanya and her baby daddy Saheed Aromolate. The case has been in court over the custody of their daughter. On the 10th of November, on the 10th of February 2021, Saheed stood before the Honorable Court and requested for a DNA test of their daughter to determine paternity before carrying on with proceedings. The court granted it and mandated for both parties to present themselves for sample collection and Saheed to pay for the DNA test. Since that day, Saheed disappeared into the thin air, therefore delaying court process. At this point, the court could not wait any longer and first issued a bench warrant. Kí ni bench warrant yẹn mean? On the 13th of October 2021, which he ignored. On the last court day, early December 2021, he was declared wanted by the court. Ìyẹn lágbára díẹ̀ o. But he's not wanted. To me, I don't think he's wanted. Ẹni tó ṣàbímọ fún Ronke, I'm sure you know where your baby daddy is. He's not wanted. He's not wanted. It's a lie. He's not wanted. And I'm to my mind, I'm still wondering why Saheed is requesting for a DNA of that child. That child is just the splitting image of this baby daddy. Ó dàbí pé Saheed lanu báyìí pọ̀, ó dẹ̀ pọ̀ ọmọ yẹn síta pọ̀, ọmọ yẹn ti jọ jù. Ó ti jọ jù. Maybe by his legal counsel adviser, bí àwọn ló ní kó béèrè fún DNA because of the outrageous money that the baby mama is requesting. The outrageous amount of money the baby mama is requesting monthly. Ó dà pé bíi ₦300,000 monthly allowance for ọmọ tí ò ti pé 2 years. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ìyàwó Pasuma ńlẹ́ o, Rónkẹ́ Odùsànyà, ìyàwó Pasuma, wọ́n ní ẹ ti padà sí ẹbí yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o.